Ẹ kú dédé wòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Màá máa bá yín ní gbogbo ìgbà. Mo sọ fún yín wípé yínníyínní kí ẹni kó lè ṣe míì. Tí èèyàn bá ṣe nǹkan tó da láwùjọ, ó yẹ ká máa encourage wọn so that wọ́n á lè máa ṣe mímí. Reason tá a ṣe máa encourage wọn ni wípé ó lè jẹ́ family ẹ ni ló máa need èèyàn níjọ́ míì tí wọn ò ní abandon ẹ̀, táwò pé ẹni tó ń ṣe nígbà kan, wọ́n máa yìn, wọ́n máa eulogize ẹ̀. Ó lè jẹ́ ìyá ẹ̀, ó lè jẹ́ bàbá ẹ̀. Nítorí ẹ̀ ló ṣe ní láti dá sí nǹkan tó wà nílẹ̀ yìí. Ẹ má jẹ́ kó jẹ́ pé ẹni tó fàdíya, ẹni tó fọ́lé onílé, ẹni tó bọ́ tó jólé onílé, ẹni tó commit crime, ẹni tó rape ọmọdé nìkan la máa máa gbé wá sórí social media. Lórí platform tèmi, èmi ò fẹ́ sọ̀rọ̀ lórí yẹn. Èmi fẹ́ máa celebrate àwọn Nigerians tó bá ṣe dáadáa, àwọn Nigerians tó bá hùwà dáadáa, àwọn ọmọ tó hùwà dáadáa sí bàbá, àwọn bàbá tó hùwà dáadáa sí ọmọ, àwọn Nigerians tí wọ́n hùwà dáadáa tó lè gbé orílẹ̀-èdè lékè, tó lè gbé ògo orílẹ̀-èdè ga. Àwọn lèmi fẹ́ máa celebrate. Nínú ẹ̀ ni mo fi mú Olúmídé Àfọlábí. Olúmídé Àfọlábí tẹ̀ ń rí, mo fẹ́ ẹni tó bá jẹ́ olóríire, tó dẹ̀ jẹ́ tó fẹ́ kí ọmọ òun kó ṣoríire, tí ò dẹ̀ fẹ́, tó dẹ̀jẹ̀ wípé ó fẹ́ kó rí aláàánú, ẹ bá mi ṣe àìṣe yìí. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ Olúmídé kó lọ káàkiri láti encourage àwọn youth wa ìmíì wípé kò ń ṣe pé ká bayé èèyàn jẹ́, ká pààyàn, ká forí àwọn èèyàn, ká tọ̀yàn lọ. Torí tó bá jẹ́ wípé Olúmídé yìí jẹ́ ọmọ yahoo, opportunity ni fún láti gé orí ọmọ kékeré tó wà nílẹ̀ yìí, opportunity ni fún láti pa, opportunity ni fún láti ṣe wàhálà, láti ṣe ní ṣekúṣe. Tẹ bá rántí ọmọ tí mo ní wípé ó wà níta tí àwọn Lagos State Emergency Service lọ look after, Olúmídé tẹ̀ ń rí, ìbọ̀bọ̀ Olúmídé Àfọlábí, òun ló ti ń tọ́jú ọmọ yẹn látìgbà tó ti wà níta. Òun ló ti ń sá káàkiri wípé kí ọmọ yẹn má kú. Níbi tí ọmọ yẹn wà, kò kàn lè gbé ọmọ yẹn wọlé ẹ̀ ni. Á gbé oúnjẹ, á lọ feed ẹ̀ níta gbangba. Gbogbo yín lẹ rí ìta gbangba tí ọmọ yẹn wà. Á gbé oúnjẹ, á lọ feed ẹ̀ níta gbangba, á lọ fún lómi mu. Kí ni chain of survival? Water, food and shelter. Ó ti fún lómi, ó ti fún lóúnjẹ, ilé nìkan ni ò lè fún nítorí pé bóyá àkóbá. Òun náà ló lọ, ọmọ Olúmídé Àfọlábí ló lọ sí police station, ló lọ report ẹ̀, táwọn ọlọ́pàá sọ pé àwọn ò ní mọ́tò, àwọn ò lẹ́ni tó máa tẹ̀lé. Òun náà ló lọ, ló pe emergency services 111, 112 767. Òun ló pè wọ́n títí títí tí wọn ò dá lóhùn, kó tó di wípé ó wá gbé ọ̀rọ̀ yẹn wá sọ́dọ̀ mi. Èmi wá gbé lọ síta. Tí kò bá gbé wá sí ọ̀dọ̀ mi, báwo lèmi ṣe fẹ́ mọ̀? Tí ò bá fún ọmọ yẹn ní oúnjẹ, kó fún ní omi, ó ṣeé ṣe kí ọmọ yẹn má survive even títí emergency service máa dé. Tí ò bá lọ cover ọmọ yẹn ní títì, ó ṣeé ṣe kí àwọn tó ń gé orí, àwọn tó ń wá àwọn gbọ́mọgbọ́mọ ọkọ ti rí bọ̀. Nígbà tó cover ọmọ yẹn, tọmọ yẹn wà ń bẹ̀, tó ti dàbẹ̀ ní pé ẹ̀mí ti fẹ́ bọ́ lánàá ẹ̀, ó fún láàbò, ó fún lómi, ó fún lóúnjẹ, ó tún cover bí ò tiẹ̀ ṣe lè fún nílé. Irú èèyàn báyìí ló yẹ ká máa celebrate láwùjọ. Irú èèyàn báyìí ló yẹ ká máa encourage láwùjọ. Irú nǹkan báyìí ló yẹ ká máa sọ̀rọ̀ nípa ẹ̀, nítorí pé ó lè jẹ́ family ẹ níjọ́ míì, ó lè jẹ́ ọmọ ẹ, ó lè jẹ́ anybody. Ṣùgbọ́n tó o bá bá wọn celebrate ẹ̀ ń sìn, kì í ṣe nǹkan tó dáa. Olúmídé Àfọlábí hero ni. Olúmídé Àfọlábí ọmọ Nàìjíríà rere ni. Irú nǹkan tó yẹ kí ìjọba kó máa celebrate. Nígbà tí ó wá dúró lẹ́yìn tèmi ṣe show tán, tó dúró ní àárọ̀ yìí tí kò tí ì gbọ́ nǹkan kan lẹ́nu àwọn èèyàn, ó tún sáré lọ sí church New Covenant Assembly ní tó wà ní opposite ibi tí ọmọ yẹn lie down sí. Àwọn church yẹn sọ pé pastor wọn ń gbàdúrà lọ́wọ́, ó dìgbà tó bá ṣe tán, wọn ò fún ní help. Ó tún sáré pè mí pé, "Àǹtí." Mo ní, "Má worry, wọ́n ń bọ̀." Wọ́n wá padà lọ wo show tí mo ṣe, mo rí pé àwọn èèyàn ti ṣe ẹ̀ dáadáa. Kò pẹ́ náà ló pè mí, ló ní, "Àǹtí, wọ́n ti dé o." Bọ́n dẹ̀ ṣe dé náà, bẹ́ẹ̀ là ń ṣe fídíò, bẹ́ẹ̀ là ń communicate pẹ̀lú wọn. Ó dúró tì wọ́n títí, ó bá wọn gbé ọmọ yẹn, ó bá wọn wẹ̀ fún títí ọmọ yẹn fi wọnú ambulance. The only thing tí ò ṣe ni pé kò tẹ̀lé wọn. Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere, mélòó nínú yín ló lè ṣe bẹ́ẹ̀? Mo mọ̀ pé ẹ máa sá. Olúmídé Àfọlábí ò sá fún ọ̀ràn, kò sá fún wàhálà. Ó dúró ti ọmọ yẹn, ó make sure pé kò kú. Ó ní mo ṣe máa ń sọ fún pé be your brother's keeper. Ó ní mo máa ń sọ pé look out for one another. Ẹ má máa jẹ́ kó jẹ́ pé nǹkan burúkú náà máa máa ká mọ́ wa lọ́wọ́ ní ilẹ̀ Nàìjíríà. Ọmọ Nàìjíríà rere ni Olúmídé Àfọlábí. Gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn orílẹ̀-èdè ẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn Nàìjíríà, gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ràn ènìyàn, gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀mí Ọlọ́run nínú, èmi ṣetán láti support Olúmídé Àfọlábí pẹ̀lú sum of ₦50,000. Èmi ṣetán. Mo dẹ̀ fẹ́ pé ìwọ tó o bá mọ rẹ ní abiamọ.
Tó dẹ̀ mọ̀ wípé ó lè kọ́gun sí ẹ, tó dẹ̀ mọ̀ rẹ̀ ní Nàìjíríà, ọmọ Nàìjíríà rere, bá mi support Olúmídé Afọlábí pẹ̀lú iyekíye tó bá wà lọ́wọ́ ẹ̀. Account number rèé, Olúmídé Afọlábí, 0019646885, 0019646885, Stanbic Bank, 0019646885, Stanbic Bank, Olúmídé Afọlábí. Olúmídé Afọlábí ni ò jẹ́ kí ọmọ yìí kú o. Ọmọ kékeré tẹ́ ẹ ti kọ́kọ́ rí nínú táwọn Lagos State Emergency Service tí wọ́n look after yẹn, Olúmídé Afọlábí yìí ni ò jẹ́ kó kú. Nọ́mbà ẹ̀ rèé, account number ẹ̀ nìyẹn. Màá tún pin ẹ̀ sókè. Gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere, bá mi support ẹ̀. Ó kọ́gùn síbòmíì lénìí, ó lè kọ́gùn sí ẹ lọ́la, ó lè kọ́gùn sí mi lọ́la. Ẹ bá mi support Olúmídé Afọlábí. Nọ́mbà àti picture ẹ̀ lẹ́rìn yẹn, zero number, I mean account number, 0019646885, Stanbic Bank, Olúmídé Afọlábí. Ẹ má jẹ́ ká máa support nǹkan tó yẹ pé ó máa ba ìlú jẹ́. Eléyìí ó make Nigeria proud, Nigeria proud. Ẹ jẹ́ ká jọ support ẹ. Ire o gbogbo wa, ọmọ ò ní kú mọ́ wa o, ọmọ wa rá láàánú ní gbogbo ibi tó bá lọ o. Ẹ káàárọ̀.